Ọ̀rọ̀ tá à ń sọ tá a dákẹ́, àwọn Afẹ́nifẹ́re wọ́n mọ̀ tó ti ju òkú ọ̀rọ̀ kan lẹ̀ o. Bọ́ǹbù ọ̀rọ̀ tún lélẹ̀ tí wọ́n jù sílẹ̀ yìí o. Ẹ jẹ́ ká gbọ́, ẹ wá gbọ́ òwe ẹgbọ́n nǹkan táwọn Afẹ́nifẹ́re tún sọ. Bọ́ǹbù ọ̀rọ̀ náà jù báyìí o sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Òkú ọ̀rọ̀, òkú rabandẹ, òkú gbangba, òkú rabiti, òkú kẹ̀ǹkẹ̀ ọ̀nà jù sórí ààrẹ wa. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá like, ẹ máa share, ẹ máa bá subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, ẹ káàbọ̀ sórí ètò. Ó yá, ẹ jẹ́ á sáré lọ máa gbọ́, kásáré máa kà á sí wa létí. Ẹ gbọ́ nǹkan tí.
Hundreds of people in, I mean, in jail who have been prosecuted for treason for partaking in the hunger protest. Now, how do you charge people for treason for a protest against I mean, the destruction of their economic livelihood? At the same time they went for Ajaero, they also went to Serap. So, I mean, is that the same case with Serap? And we've seen there was a, I mean, there was a journalist called Soyinka who came and was arrested. Yes. So we are moving back to the days of Abacha if we are not careful. And that's why we are very concerned and we are asking for the immediate release of those who are locked up for treason. Even if you're a violent during protests, you could be charged for willful destruction of property and other things, but never treason. And the question that we have to ask is that who is even treasonable here? Because what would Nigerians are actually facing, the economic sabotage, because I would say it's economic sabotage when you have cut our real wages by over half. There's inflation. And this is, and they keep on telling us it's economic reforms, whereas we see it as economic sabotage, even bordering on economic treason. Because, listen, we have, I mean, the main problems we have in Nigeria are the imports and petrol. Now, out of our imports, one third, at least 20, about $21 billion is spent on importation of fuels and oils. The second highest ticket is on vehicles. Now, this is a government that came in, and you know that, within 100 days, we would have expected that at least 55% of that import, I mean, of that import bill could be taken. Instead of reducing the vehicle bills by making all government tiers buy locally produced cars, you go out, you buy thousands of expensive foreign cars. Our refineries have got over 20 billion. Nothing, I mean, nothing is happening. And then we also have these stories come out with Dangote's yes, refinery. So what do you expect the people of Nigeria to say?
Prince Faloye, by way of summary, is this your opinion or Afenifere position? Because you are saying that the Tinubu government is sabotaging the Nigerian economy.
It is.
You are saying that they are guilty of economic treason.
It is. Yes.
Is it your personal opinion as Prince Faloye?
No, No, it's something we've discussed, and logic shows it that there was a way that the government could have resolved these economic problems in Tinubu's manifesto.
or that is the position of Afenifere?
On page 34, 36, I think he said categorically that he would not remove the subsidies until refineries come up. Now, you're coming up with these foreign institutions pushing free market principles, which don't apply. Because in the first place, you are the monopoly supplier of a foreign exchange in Nigeria. You supply over 80%. So the value of Nigeria indirectly is tied to you. It depends on how much you supply that we're going to have. If you increase the supply today by 300%, definitely the dollar will fall by at least 200%. Same thing with the petrol. You are a monopolist. You are the ones who are supplying it. And so if you do something that is against our national interest, our national economic interest, then it's tantamount to economic treason.
Okay. All right, so, I mean, from your stance, I want to assume that Afenifere was in support of the End Bad Governance and Hunger protest.
Yes,
Okay, so you were. Did you march? Did you go out to protest? Did you support protest?
The younger, I mean, the younger ones did. I'm nearly 60. I would be.
No, everybody of all ages went out to protest.
I would,
I don't think it was. We stopped.
And what happened with the Lagos protest? There will be
Ẹ ṣé ò tẹ́ ń darapọ̀ pẹ̀lú wa lónìí. Eléyìí tá a tún gbé wáyé, ó jẹ́ nǹkan tó ní agbára torí pé àwọn ẹ̀rí máa jẹ́ mi ìsopọ̀ ńlẹ̀ lónìí. Ṣùgbọ́n eléyìí tá a kọ́kọ́ mú gbọ́ náà ni nǹkan táwọn Afẹ́nifẹ́re sọ yìí, torí pé ọ̀rọ̀ ńlá ni bàbá yẹn sọ. Òun náà mo ṣe ní kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Bàbá yẹn sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé kò yàtọ̀ sí Abacha of our time ní ayé ìgbà tiwọn, pé gbogbo nǹkan tí Abacha máa ń ṣe láyé ìgbà yẹn lọ́hùn-ún, òun náà ni Aṣíwájú ń ṣe é sìn. Bí ká báyẹn sọ̀rọ̀ kó mọ̀ gbọ́, kó mú gbogbo economy kó ground ẹ̀, kó sọlé ayé kó sọ́ dogun, káwọn èèyàn máa pariwo lọ́tùn, kó máa pariwo lọ́sì, kò kàn án. Èèyàn bá máa pariwo, kó máa kú títì báyìí, kó máa gbókùú àwọn èèyàn títì báyìí, kò kàn án. Bàbá yẹn ní ìdí nìyẹn táwọn náà ṣe wá jáde síta wípé àwọn táwọn jẹ́ ọmọ ìyá rẹ̀, táwọn jáfẹ́nifẹ́re, làwọn gbọ́dọ̀ jáde síta láti wá máa sọ àwọn nǹkan yìí, torí wípé bí aráalé ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò tí àwọn kéré rẹ̀ ò bá sọ fún un, wọ́n ní wùrù hànrán rẹ̀ ò ní jẹ́ kán sùn. Ìdí nìyẹn táwọn náà ṣètì jáde pé mọ́ bà wá lórúkọ jẹ́, àwọn policy tó ń gbé kalẹ̀ yóò lè work, gbogbo àwọn policy yìí kò lè dáa, kò dáa, wípé gbogbo ìgbésẹ̀ tí Aṣíwájú ń gbèsè kò yàtọ̀ sí ìgbésẹ̀ Abacha. Gbogbo àwọn tá a bá dẹ̀ mọ Abacha, àwọn tó bá dàgbà díẹ̀, tó bá mọ position nǹkan tí Abacha ṣe láyé ìgbà yẹn, wọ́n mọ̀ pé ọ̀gbẹ́ni yóò try rárá, ó ba gbogbo nǹkan jẹ́ ni. Irú ìgbésẹ̀ yẹn báyìí làṣíwájú ń gbé lọ́wọ́lọ́wọ́, torí wípé wọn ò lè sọ pé àwọn ò gbọ́ nǹkan tí ń ṣẹlẹ̀, wọn ò lè sọ wípé gbogbo nǹkan tí àwọn èèyàn ń pariwo lọ́tùn tó ń pariwo lósì pé àwọn ò gbọ́. Kì í sàṣì pé wọ́n ti pé bóyá àbí wọ́n ya deaf and dumb ni, torí ẹ̀ náà ṣe láwọn special adviser, torí ẹ̀ náà ṣe láwọn minister, torí ẹ̀ náà ṣe láwọn kinní. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà làwọn náà ń gbọ́, wọ́n dẹ̀ ń rí i, ṣùgbọ́n wọn ò gbé ìgbésẹ̀ lé lórí pé ẹni àmọ́rí ìbá kú àbí kí lọ́rọ̀ tó wà nílẹ̀ pé ẹ fẹ́ la. Ẹ gbọ́ bàbá olóore tó kọrin orin tá a fi bẹ̀rẹ̀ ètò nígbà tá a ṣètò láàárọ̀ yẹn pé ká bẹ̀rù Ọlọ́run. Àfáà kan ló kọrin yẹn ńlọrin pé kíjọba Tinubu kó jọ kán bẹ̀rù Ọlọ́run nítorí ìlú ò fararọ. Òun náà làwọn Afẹ́nifẹ́re ti ń sọ yìí. Àwọn tó jẹ́ family bàbá, àwọn náà ń sọ̀rọ̀ sókè yìí o pé Tinubu ò yàtọ̀ sábàchà rárá, pé kò ṣẹ̀ṣẹ̀ ní adjective míì tó yẹ kán fi qualify rẹ̀. Téèyàn bá dẹ̀ mọ nǹkan tó ń pè ní Abacha, àwọn tó mọ nǹkan tó ń pè ní Abacha láyé ológun, wọ́n mọ àdẹ̀ sí láyé ológun báyìí, àsí láyé ológun, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kò yàtọ̀ sí ìgbà tí yẹn bá wà láyé ológun. Ẹ̀yin náà wò ó sìn báyìí, epo di ₦1,300. Kò tún ní pé o lítà yìí ò ní pé 1,300. Kò sóúnjẹ, kò sí anything, gbogbo ìlú kan gógó bígbà tọ́fọ̀ bá ṣẹ̀, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn kò fọ́n bí ọmọ èèyàn mọ́. Ní àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nìyẹn. Ṣebí tó lórí kan bá tiẹ̀ jẹ, wọ́n ní eku á ké bí eku o, ẹyẹ á máa ké bí ẹyẹ o, ọmọ èèyàn á máa fọ̀n bí ọmọ èèyàn. Ṣùgbọ́n láyé ìjọba tá a wà yìí, kò rí bẹ́ẹ̀ o. Nígbà tí first tenure wá rí báyìí, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa ńlé, báwo ni second tenure ó sì wá rí? Torí ẹlòmíín sọ pé ẹ àwọn ẹ kò ní kọ, ṣé kò tún ní contest fún second tenure báyìí? Ṣé bá sì wá mọ̀ bá lọ fún odidi ọdún 8 lélẹ̀ èyí protest, àwọn èèyàn jáde fún protest, ó dà pé wọ́n àṣàṣì ìjọba gan, ó ti ran gbogbo àwọn, ó ti ran gbogbo everybody, torí tí àṣàṣì àti èdè wọn àbí kéde ká pè é sìn tí ò bá mú everybody ní láyé Jonathan kò tó báyìí táwọn èèyàn fi fọ́ síta. Wọ́n sì wá ń dájọ́ sí protest. Ẹ a máa protest níjọba yìí o, a máa protest níjọba. Èèyàn tí yàrá ń jẹ a máa dájọ́ sí protest ni? Ẹni tí yàrá ń jẹ tó máa ń dájọ́ sí protest ni? Bí nǹkan bá ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ló wọ́n mú kí protest ṣẹlẹ̀. Ok, for example, God forbid o, tí mọ́tò bá gbẹ́ nìkan sìn, Ṣé wọ́n máa sọ pé òkè ìgbà tí mọ́tò dẹ̀ ti gbà yẹn, tó bá wá dọ̀la láìsẹ̀ mọ́ wá driver ká? Immediately tó ti ṣẹlẹ̀ yẹn lè kálukú ti kí ni, ẹni tó sọ pé ẹ gbé lọ sí hospital, ẹni tó sọ pé driver dà, ó yẹ fọ́ etí ẹ, gbá etí ẹ, ṣe kinní kan, ẹni tó sọ pé òkè ẹ gbé lọ police station ni. Action and reaction ni. Ṣùgbọ́n dà pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó bá kálukú lára mu. Ẹgbọ́n nǹkan tí ìyá yẹn sọ lẹ́ẹ̀kan, ìyá yẹn náà ó ní Jagaban Karim, wípé ẹ̀mí àgbà ó pé torí ààwẹ̀ táwọn èèyàn ń gbà lọ́wọ́lọ́wọ́ ń sìn, ààwẹ̀ Jagaban, wọ́n ní Jagaban Karim, ẹ̀mí àsìkà rẹ̀ o, torí ibi tá a kóra wa sínú. Yorùbá Nation ò support ẹ̀, wọ́n Nàìjíríà kò dẹ̀ work. Now ẹ wá wo bí a kóra wa sí ń sìn. Ṣó wá ti dójú ẹ̀ sí àbí òdójú ẹ̀ báyìí? Ṣó dójú ẹ̀ sí àbí òdójú ẹ̀? A sì ń gbọ́ ròyìn kan ní àti confirm ẹ̀ bóyá òótọ́ ni pé wọ́n náà gba mọ́tò lọ́wọ́ Mákindé, wọ́n náà gba mọ́tò àwọn bandit àbáwọn kan tiẹ̀ náà gbà. Á sì confirm, ọba confirm ẹ̀, á gbé wá, á gbé ròyìn wá. Tówó tí ń kẹ jẹ́jẹ́ mi mo jókòó tí ń kẹ everybody náà báyìí. Bàbá ti confirm ẹ̀, ọba jó òótọ́, ń gbé wá fẹ́yìn èèyàn wa pé ẹ gbọ́, wọ́n náà gba mọ́tò lọ́wọ́ Ṣèyí Mákindé, àti ìgbọ́ o, àwa ò gbọ́, káwọn máa gbé fake. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé ó ti ń kan jẹ́jẹ́ mi mo jókòó, ó ti ń kan everybody, ó ti ń kan everybody báyìí, ó ti ń kan everybody. A sì ń sọ fáwọn èèyàn, ẹ dìde, ẹ já support Yorùbá Nation, ẹ kóra ẹ jọ lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ ṣe flag, ẹ tú síta, ẹ já mọ́ pariwo Yorùbá Nation la fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ pé kí ló ń wí, ẹ sì ya Nàìjíríà sì máa dáa, Nàìjíríà sì máa dáa. Wọ́n ń fi ẹni tí ń ṣèjọba ní 2024, wọ́n fi ń wé ayé Abacha. Ẹ mọ ayé ìgbà tí Abacha ti rule ni, bí ìlú ṣe kan gógó. Ìgbà tí Abacha kú, àwọn èèyàn ń pa adìẹ, wọ́n ń pẹran, wọ́n ń pa nǹkan kan, wọ́n ń celebrate ni, torí ọ̀gbẹ́ni ń ba ayé jẹ́ pọ̀, ó ba ayé jẹ́ gan mà ní. Irú ìgbà ayé yẹn náà là ń pass through lọ́wọ́lọ́wọ́ sí. Irú ìgbà ayé yẹn náà lásìwájú ń tì wá sí, tó ti kó wa sínú ẹ̀ báyìí. Àwọn tó lè dá fẹ́rẹ́fẹ́rẹ́ tó jẹ́ even Gani Adams gan, táwọn èèyàn sọ pé ẹ ṣàgbọ́ àti gbé wa tí Gani Adams náà sọ̀rọ̀ wọn là sí sọ fún èèyàn wa, ẹ jọ, ẹ já fọwọ́sowọ́pọ̀ wọ́n Nàìjíríà, kí la ń pè é, Yorùbá Nation yìí, ẹja ẹja, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mò ń rí comment yín, ẹ ṣé. Ẹ já fọwọ́sowọ́pọ̀, ẹ já fọwọ́sowọ́pọ̀, àkókò ti tó, ẹ já fọwọ́sowọ́pọ̀ ká lè gba Yorùbá Nation. Àkókò yìí ni, àkókò yìí ni. Ẹ mọ̀ jẹ́ kẹ́nìkan tó tọ̀ wá mọ́, torí bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí nìsín, wá tó láwọn fẹ́ sọdún 4 sí i, ó dọdún 8 lábẹ́ pé ìyá yìí ó di wọ́n lásọ tó kángun sí eégún, aṣọ tó kángun sí eégún oná ń pè ń jẹ̀pẹ́. Lábẹ́ pé ìyá yìí, tá a bá sọ́ra, ọlọ́mọdé ò bá wa pẹ́. Ìdí tí gbogbo wa ṣe gbọdọ̀ tú jáde, ká tú yáyá, ká tú yáyà, kí ariwo ti máa sọ ń ta. Sunday Igboho ń sọ lọ́hùn, ṣùgbọ́n ẹja máa sọ fún pé Sunday Igboho, ẹ free Sunday Igboho kí Yorùbá Nation lè dúró. Ẹ free Sunday Igboho kí Yorùbá Nation lè dúró. Ó náà ní gbogbo wọn ti ń sọ̀rọ̀ sókè yìí o. Everybody náà sọ̀rọ̀ sókè báyìí tó wọ́n ti ń yé kálukú, àbí ò tí mọ̀ yé kálukú báyìí? Ẹ fi sí comment section tó wọ́n ti ń jọ ń yé gbogbo wa báyìí. Kò sí ọ̀nà mìíràn mọ́ ju Yorùbá Nation náà lọ. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, mò ń rí comment yín. Kò sọ́nà mìíràn mọ́, Yorùbá Nation náà ni, Yorùbá Nation ni, kò sọ́nà mìíràn míì mọ́. Ẹ bá like ẹ o, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa pín, kẹ́ tó máa pín, ẹ pín sórí WhatsApp, sórí àwọn group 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 group. Èyí táwọn Afẹ́nifẹ́re sọ, wọ́n lábàjẹ́, wọ́n ní Tinubu o, pé it's a dictatorship, pé it's an Abacha of this time. Tó bá dẹ̀ pè yẹn dictatorship, tó pè yẹn l'Abacha, kò yàtọ̀ fún Adolf Hitler. Ṣàgbé tí Gani Adams náà sọ nìyẹn, ó ní pé Tinubu yàtọ̀ sí Adolf Hitler tó pa àwọn ọmọ Israeli, ó pa wọ́n bíi 6 million Jews ló padà nù. Ṣérú ẹ̀ náà lẹ́yìn aṣíwájú náà ra wọlé báyìí, àbí náà kọ́ lásíwájú ra wọlé? Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ jẹ́ kó wọnú ìgboro ayé lọ. Ẹ bá wa subscribe. Èyí tẹ́ ẹ bá ṣe darapọ̀ pẹ̀lú wa fún ìgbà àkọ́kọ́, àìsàn náà lélẹ̀. Ẹ bá wa pín, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ jẹ́ kó máa lọ fáà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.